Kí ni?
Bójú mi àti wọ́n ṣe ń ṣe mẹ́rin yẹn, ó ń ṣe mí bákan.
Oh, I get it. O ò fẹ́ kí ọ̀gá ẹ mọ̀ pé òun jẹṣẹ́, àbí? Ṣé ni ló ti ń jẹ ni, àbí èwo ni gbogbo acting tó ń acting? Stop it jọ. Wo, kí ni ìfọwọ́pá bó ṣe máa ń pa náà? Kí ló dé tó ń ṣe báyìí?
Mi ò free dáadáa. Mo ń wò pé.
A ní kò lè ṣe anything, eléyìí ti dàrọ̀, kò lè sọ̀rọ̀, kò lè ṣe, ó kàn ń gbọ́ ni, kò sí nǹkan tó lè fi ẹ́ ṣe.
Ẹ ṣe jẹ́ ká máa lọ sí guest room.
Guest room, oh, that's his room, ibi tó belong sí nìyẹn sí. Ṣé o mọ̀ pé kò lè gòkè? Kò sí nǹkan tó fẹ́ ṣe. Ìwọ ló máa lọ sí master bedroom, ibi tó tọ́ sí ẹ nìyẹn. Yeah, ìwọ ló ti dọ̀gá náà, ìwọ ló ti ń service madam, so ìwọ gangan ní master bedroom yẹn tọ́ sí. So come to mommy, let's go. Ọ̀gá dé, dìde jọ. Ah ah, come to mama. Alaye, pampers tí mo dé fún ẹ yẹn, tó bá ti mess ẹ up, ó dọ̀là nìyẹn o. So you know how to do yourself. Ó dẹ̀ wọ́n pé o ò lè rìn, o ò lè ṣe anything mọ́, o ò tẹ́ lè sọ̀rọ̀. So tó bá ti ṣe ló máa ṣe bá rẹ̀ ń bẹ̀. Baby, jẹ́ ká lọ. Mú mi dání dáadáa náà, mo bó ṣe máa ń ṣe mí tẹ́lẹ̀, ṣé torí ọ̀gá ẹ̀wọ̀n àbí lè ti dòdì àárọ̀ ni.
Showing now.